Ẹ ǹlẹ́ o, orúkọ mi ní Adé Balógun. Ó ti fẹ́ jẹ́ oṣù 3 tí mo ti ń kọ́ Yorùbá lọ́wọ́ Lédè Yorùbá. Mo fẹ́ràn olùkọ́ mi dáadáa, Mojísọ́lá. Àwọn ọ̀rẹ́ mi wọ́n sọ pé mo ti ń gbìyànjú díẹ̀díẹ̀, èmi náà mo rí bẹ́ẹ̀. Iṣẹ́ tí mo ní lọ́wọ́ ní Luckative Enterprise. A máa ń ṣe irun dàda, irun dàda nìkan la máa ń ṣe níbẹ̀ yẹn. Ọdún yìí máa jẹ́ ọdún 10 tí a ti wà ní business operations, and mo dúpẹ́ fún Ọlọ́run, mo dúpẹ́ fún àwọn oníbàárà tá a ti ní láti ọjọ́ tí a bẹ̀rẹ̀ àti àwọn ìní tá ní nísìn. Mo dúpẹ́ fún àwọn ọmọ iṣẹ́ náà because èmi mi ṣe fún ara mi, gbogbo oníbàárà àti àwọn ọmọ iṣẹ́ wọ́n ti contribute sí business mi.